Ojúmọ́ ire o, ojúmọ́ ire o, ojúmọ́ ire o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin yèyé tí kìí jẹ́ kí ilé ayé ní ọmọ lára. Mo kí yín láàárọ̀ yìí, ojú òní tì wá. Ọ̀rọ̀ kékeré kan mà ní mo tún mú wálé ni. Ẹ máa bíà pẹ̀lú mi bí recording mi bá ṣe lọ ni o. Torí tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán ní èékán. Mò ń gbọ́ awuyewuye kan ṣùgbọ́n mi ò tí ì gbàgbọ́. Mò ń gbọ́ awuyewuye kan ṣùgbọ́n ní tèmi mi ò tí ì gbàgbọ́. Kí dẹ̀ ni awuyewuye náà? Àwọn kan ń sọ fìrìfìrì, wọ́n ń sọ fìrìfìrì. Kí dẹ̀ ni nǹkan tí wọ́n ń sọ fìrìfìrì? Bí ìgbà tí wọ́n ń sọ wípé wọ́n fẹ́ pa Ta lọ́lọ́run ni. Kì í ṣe pé wọ́n fẹ́ bá ṣe case. Pé then ọ̀rọ̀ nǹkan tó ń fà pé bí ìgbà tá a bá sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn, ìjà ẹ̀sìn, bí ìgbà tá a bá sọ wípé ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, pé wọ́n kàn ń parọ́ ni, pé wọn ò tí ì sọ ibi tí wọ́n ń lọ gangan, pé àwọn àáfàá yẹn, pé wọn ò tí ì sọ ibi tó. So oríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi là ń gbọ́. Àwọn míì náà sọ̀rọ̀, wọ́n ní àwọn èèyàn àáfàá làwọn ń ta wọn báwọn ṣe wà yìí, bí Ta lọ́lọ́run tiẹ̀ kú síbẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Torí pé kí ni, èèyàn ò yẹ kó jó Kùránù, ó ṣe lè jó Kùránù, ó ṣe lè ṣe tẹ́lẹ̀ náà bá máa sọ, á ní oníkálukú kan sọ tiẹ̀. Mo fẹ́ ká mọ kinní kan kí n tó yà lọ sí ibi ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lénìí nípa ó ṣe ẹlẹ́gbẹ́ kò ṣe ẹlẹ́gbẹ́. Mo fẹ́ sáré yà sídìí ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí wípé ẹ̀yin àáfàá wa nílọrin, ẹ̀yin lẹ jẹ́ tèmi, èmi náà jẹ́ tiyín. Èmi kì í bá ọ̀pọ̀ èrò rìn, ìṣẹ̀dá mi ò kì í bá ọ̀pọ̀ èrò rìn, ìṣẹ̀dá mi máa ń dá ìrìn àjò ẹ̀rìn ni, ìwọ̀nba dẹ̀ lọ̀rẹ́ tí ìṣẹ̀dá mi máa ń kó. So èmi kàn fẹ́ mú ìmọ̀ràn kékeré kan wá ni wípé nǹkan tó bá ti lè sọ̀yàn lẹ́nu téèyàn dẹ̀ jù lọ, nǹkan téèyàn ò bá tó ọ̀tọ̀ ni o. Bàbá àtọmọ múra wọ́n fẹ́ jà, àwa ń sọ pé bàbá lu ọmọ, ẹ wá nawọ́ bàbá sókè pé champion, champion, ó ti win. Ẹ rí i pé àwọn referee yẹn wọn ò lọ́pọlọ lórí. Kí ni ìtumọ̀ bàbá lu ọmọ? Ayébáyé ni ìran bàbá ti ń lu ọmọ náà. But tọmọ bá dá bàbá, ìyẹn lẹ̀rú máa ba àwọn èèyàn pé irú kí leléyìí. Now ní kókó ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, pàápàá jùlọ ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ àáfàá Sàkámà, mo gbọ́ tí àáfàá Sàkámà sọ àwọn ọ̀rọ̀ kan láàárọ̀ yìí, ó dẹ̀ shock mi díẹ̀. Ó fẹ́ jọmọ́ continuity nǹkan tí mò ń bá bọ̀ lánàá. Kí dẹ̀ ní continuity nǹkan tí mò ń bá bọ̀ lánàá? Continuity nǹkan tí mò ń bá bọ̀ lánàá náà ni ara ẹ̀ náà ni wípé wọ́n ń sọ wípé wọn ò tí ì rí letter of apology látọ̀dọ̀ Ta lọ́lọ́run gangan. But question tèmi fẹ́ sáré béèrè láàárọ̀ yìí wọ́n ní pé ẹ jọ, ṣó possible ẹni tó wà nínú prison kó ṣe letter of apology? Èmi ò mọ, ẹ mọ̀ káwa ò kàwé, olódo làwa, àánú Ọlọ́run làwa rí gbà. Ṣó possible ẹni tó wà nínú prison kó máa ṣe video of apology? Gbogbo àwọn àfáà ńláńlá, gbogbo àwọn sheik, gbogbo àwọn múmi ní òdodo lọ́tún lọ́sì tó ti bú, tó ti sọ̀rọ̀ sí yẹn, ṣó possible kó máa correct àwọn fídíò yẹn nínú prison tó wà? Ṣó possible sá? Èmi believe wípé tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ máa ṣẹlẹ̀, ó ní láti jẹ́ pé ẹ máa kọ́kọ́ rọ́jú láti dáríjì, láti jẹ́ kó bọ́ síta. Tó bá bọ́ síta kúò nínú ibi tó wà yẹn ló máa tó ní oore ọ̀fẹ́ láti lè ṣe apology video. That is number one, because kò sí ẹni tó ní right láti wọnú ibi tó wà yẹn. Even ìjọ tá a lọ kí níbẹ̀, bàtà fẹ́ wọlé, gbogbo apáta fídíò tó wà lọ́wọ́ wa, gbogbo fóònù, gbogbo everything, wọ́n gbà sórí table báyìí ni. Kò sí nǹkan tó fẹ́ ló jẹ́, wọn ò ní jẹ́ o mú fídíò wọ ibi tó wà.
Ibi tẹ́ ti máa rí bá sọ̀rọ̀ tó ti máa lọ pè jáde fún yín, o ò lè mú fóònù wọbẹ̀. Ẹni bá wá dán wò, tó bá lóun lágbára kan, àbóhun mọ̀ọ̀yàn kan, àbóhun ní network kan, tó wá lọ sí irúbẹ̀ yẹn, tó wá mú recording gadget kankan, tó wá mú wọlé, tó wá lọ ṣe mistake lọ record, bó record 1 seconds lásán, tó bá gbá ẹ mú, lọ́ọ̀yà ẹ á sọ pé òun sorry o. Wàláì, ohun tó wá dẹ̀ fi lè mú kí lọ́ọ̀yà sọ fún client pé, "My dear, I'm very sorry sir," ẹ gbàgbé ẹ̀. So ìmọ̀ràn mi ni wípé kò possible kéèyàn wà nírú ibi tí ọ̀gbẹ́ni yìí wà kó máa ṣe apology letter àbí kó máa ṣe apology video, be it video or audio. Ó máa nira díẹ̀ o. Ẹ jọ, ẹ jẹ́ ká gbà yẹn rò. Number one, torí ìsọlẹ́nu orúkọ tẹ́ ti make years before now, orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa láàárín yín níbẹ̀ yẹn tí wọ́n ti make years before now, kò wùn mí kó wá di orúkọ tí anybody, ẹni tí ò yẹ táwa máa fi ta yín. Àwọn tí ò láàánú, àwọn tí ò ní ìdáríjì, àwọn tí ò ń foríjì yàn, wọ́n mú yàn lórí pé ó bú wọn, wọ́n ti mọ́lé, wọ́n ti mẹ́wọ̀n, ó kú síbẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Òun ni mo ti ń sáré já wa nígbẹ́rẹ́ pàkọ́ yìí. Ẹlẹ́ẹ̀kejì tó wá jọrú ẹ̀ tí mo fẹ́ sọ òun ni pé ẹ jọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ní side tàwa oníṣẹ̀ṣe, àwa tájọ́ mọ́ kọ́lẹ̀ Yorùbá, mo fọlọ́run bẹ̀ wá. Ẹ jọ, torí títọ́ Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ wá. Ẹ jọ, gbogbo ọ̀nà tó bá gbà, gbogbo ọ̀nà tó bá gbà yín, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ jọ, ẹ má jẹ́ kí anything tó bá ti ní ṣe pẹ̀lú pé kéèyàn tún máa ṣe fídíò tó le àbí kéèyàn máa sọ̀rọ̀ burúkú, kò sí orúkọ burúkú ṣe rí. Agídí ò kì í sọ̀yàn lórúkọ gidi, orúkọ burúkú ló máa ń sọ̀yàn. Àwọn náà bú wa, wọ́n là lágbára. Àwọn náà bú wa, wọ́n sọ pé òrìṣà wa ò ga, wọ́n lóríṣà wa ò lè ṣe nǹkan kan. Accepted. Àkìtàn ni ẹni tó bá sọ pé òun alágbára. Alágbára tí ò bá rí rẹ̀ bí àkìtàn, kó gba ẹ̀gbin, kì í tóbi. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ tóbi lénìí, ṣùgbọ́n wọn ò ṣetán àti di àkìtàn. Ẹ gbọ́ mi dáadáa, bó o ti lè òǹkó ló fẹ́ di alágbára tó nílé ayé, o fẹ́ ga tó nílé ayé, ibikíbi tó lè òǹkó sọ pé o fẹ́ dé nílé ayé, ẹ gbọ́ mi o, tó o bá fẹ́ kọjá ẹnu ọ̀nà elédì àwo tàbí ilé yàrá àwọn àgbà, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, tó bá fẹ́ wọlé sí yàrá àwọn àgbà, ó máa bẹ̀rẹ̀ wọlé ní ẹ tún lọ béèrè kó ga dọ́run. Yàtọ̀ sí yàrá àwọn àgbà, yàtọ̀ sí lédì, kó jẹ́ pé inú ilé ẹ̀ gangan ló fẹ́ wọ̀, tó bá ti ga, tó bá ti ga títí, tó ti ga títí, tó ti ga ju ẹnu ọ̀nà ẹ lọ, tó bá fẹ́ wọlé, wàá bẹ̀rẹ̀ ni o. Tó bá bẹ̀rẹ̀, wàá forí gbá ni o. Ọ̀pọ̀lọpọ̀ wa lénìí nílẹ̀ Yorùbá, a ti ga ju ẹnu ọ̀nà ilé wa lọ, a ti ga ju orúkọ wa lọ. Àwa la dẹ̀ gbéra wa ga débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní kì í ṣe pọ́lọ́n ló gbéga bọ̀, torí pé kọ́ lè mọ̀ pé òun náà ló wà ńbẹ̀ ló ṣe ga débẹ̀. Tó bá ti wá dé àwọn sáà kan tó fẹ́ wọ àwọn yàrá kan wà, tó bá fẹ́ wọ bẹ̀, ẹ sà, ẹsìmà, èèyàn máa bẹ̀rẹ̀ ni o. Tó bá bẹ̀rẹ̀, ó máa ń di o. Na your body go, na your head go tell you o. Gbà tó bá di gbì, tó di gbò, tó di gbà lẹ́nu ilẹ̀kùn. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn ò lè, àwọn ìwọ̀sí, gbogbo ìwọ̀sí kọ́ lèèyàn lè kọ̀. Mo dẹ̀ gbọ́rọ̀ kan tí àáfàá Sàká máa ń sọ ní ìsìn tí mo fẹ́ ká kíyèsí. Bàbá yẹn sọ pé ọ̀la, mi mọ̀, wọ́n ní ọ̀la, èní ní Monday. Madam, sorry, kí ni date èní náà? Ẹ bá ń wo date èní, ẹ bá ń wo date èní. Àwa tá a lọ school pọ̀ nbí, owó gangan la need, káṣà ti lówó. Okay, today is 13th of September, being Monday. Tomorrow will be 14th, sorry, October, November.
November.
November, thank you. So tomorrow will be 14th of November. Wọ́n ní wọ́n fẹ́ tún ẹjọ́ yẹn dá ní ọ̀la. Wọ́n fẹ́ tún ẹjọ́ yẹn dá ní ọ̀la, pé ó possible kó gba bail lọ́la. Tó bá dẹ̀ ti lè gba bail yẹn, ó parí nìyẹn, á máa lọ sílé. That means á máa ti lé wá jẹ́jọ́. And tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo correction àwọn videos tó ti ṣe, because ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa, a kàn rò pé èèyàn lè máa ṣe skit just because I want to make followers, I want to make influence, I want to make new friends, I want to be relevant, I want to be somebody in the public, in the society. You want to be a figure. But until God figured you out, if you try to be a figure, you will be disfigured. That's what many people don't know. So.
Ẹlòmíì kan rò pé a kàn lè máa ṣe skit, let me just do skit, mo lè ṣe lè ẹ, èmi ni mo lè sọ̀rọ̀ ẹ, èmi ni mo gbọ́n ẹ, mo pretty ẹ, mo beautiful ẹ, mo handsome ẹ, mo wà hardworking ẹ, ohùn mi le, ohùn mi yí ẹ, orí mi wà ń bẹ̀. Gbogbo nǹkan ló fẹ́ ṣe, gbogbo nǹkan ló fẹ́ gbẹ́nu sí, èèyàn máa wound o. So ọ̀pọ̀lọpọ̀ ti ṣe àwọn skit kan kalẹ̀ tó yẹ pé tó bá lọ check skit wọn lè níyì, ó máa wound, ó máa ní problem. And tí case Ta lọ́lọ́run yìí tó bá yanjú ló máa help ọ̀pọ̀lọpọ̀. Tí case ẹ̀ ò bá yanjú, ó máa fún ọ̀pọ̀lọpọ̀ ní problem, because ó máa padà lọ bẹ̀rẹ̀ sí ní máa gbé ọ̀pọ̀lọpọ̀ lórí skit tí wọ́n ti ṣe, lórí àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí wọ́n ti sọ. Ìyẹn ní ìmọ̀ràn mi sí àwọn oníṣẹ̀ṣe wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wo tagbára tá a ní, ẹ má jẹ́ ká wo bá a ti ga tó, ẹ má jẹ́ ká wo bá a ti tó lọ́nà kọnà. Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ gbà mí á rẹ̀yàn kalẹ̀ torí ibi tó fẹ́ gbéyàn lọ, torí yàrá tuntun tó fẹ́ gbé ẹ wọ̀, torí nǹkan tuntun tó fẹ́ ṣe. Á dẹ̀ jẹ́ kó bow. If you don't bow, it will be very hard to penetrate your next level. Ó ti pẹ́ tí ṣẹ̀ṣẹ̀ ti ń rákòrò ńlẹ̀. Ó ti pẹ́ tó jẹ́ pé we have so many uncelebrated celebrity among the traditional religions. Now God is trying to celebrate many of us. God is trying to showcase many of our fathers. It is better we come for God to do the right thing. Ká má gbàṣẹ Ọlọ́run ṣe tó rọ́pọ́ Ọlọ́run máa ń jowú gan o. Kó má di pé ohun tó ti yanjú tán, a tún padà wá dá wàhálà ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká ẹ jẹ́ mo tiẹ̀ fi time yìí, mo fi kí admin Ta lọ́lọ́run, torí pé mo rí pé àwọn òkò burúkú, àwọn ògúlùtù ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n ti relax. Then another question kí n tó lọ sórí ọ̀rọ̀ àwọn elémèrè, àwọn ẹlẹ́gbẹ́. O jẹ́ ìyàwó àfà, o jẹ́ ìyàwó wòlíì, o jẹ́ ìyàwó pásítọ̀, o jẹ́ choir church, o jẹ́ àfàdúrà jagun, kò sọ pé o kì í ṣe ẹlẹ́gbẹ́ o, and it's never a crime tó bá jẹ́ pé ẹlẹ́gbẹ́ ni ẹ. Má gbàgbé. In fact, mo discover pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé lè ní àáfàá tó garí tí ò ga mọ́, wòlíì tó garí tí ò ga mọ́, bank manager tó ti garí tó padà wá di tax collector ládùúgbò tàbí tó wá ń gbàjọ káàkiri kó lè jẹun, graduate tó dọlọ́kadà, iṣẹ́ àwọn ẹlẹ́gbẹ́ ni. And most of àwọn ẹlẹ́gbẹ́ yìí, most of them, wọn kì í mọ̀ọ́mọ̀, ọkọ̀ máa ń dédé rí i pé nǹkan yẹn ṣẹlẹ̀ ni. Most of them tí ò bá múra, gbogbo wọn kọ́ o. Àwọn ẹlẹ́gbẹ́ kan wà tó yẹ pé they married as a virgin, but gbogbo wọn kọ́ ló máa ń ní ọkọ kan, gbogbo wọn kọ́ ló máa ń jẹ́ ọlọ́kọ kan láyé. Ẹ tún lọ wádìí ẹ̀. It's either kó jẹ́ pé ó divorce, it's either kó jẹ́ pé carelessly ọkọ kú, it's either kó jẹ́ pé òun gangan ló dédé kàn sọ pọ́kọ sú òun, it's either pé nǹkan kan kọlu ọkọ lójijì. Most of àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́ yẹn, wọn kì í ṣe ọlọ́kọ kan. Èmi wà kò wọ́n secret, kò ní kò ní kò ní kò láṣìírí, àṣírí àtú gbogbo yẹn rí i pé kò ń ṣe ọlọ́kọ kan wà ní ọkọ kan tó ń fẹ́lẹ̀, ó ń fẹ́ tán, àṣírí wọn tú tọ́ra wọn ò láṣìírí. But àwọn tó láṣìírí, tó mọ secret, tó mọ packaging fàyè, àwọn ló pọ̀ jù láàárín wọn. Irú tí Hamzat gbé síta yẹn, Alhaji Hamzat tó gbé síta yẹn pé ọkọ mẹ́rin, ọmọ mẹ́rin, ó dẹ̀ tún wà nílé ọkọ mi, irú ìyẹn wà láṣìírí kò. In fact, ìyẹn lóòótọ́ ni, ìyẹn lóòótọ́ ni o. Ẹ má jẹ́ parọ́ fúnra wa, ó lóòótọ́ ni lẹ́fì mọ̀. Àwọn kan wà, wọ́n dájú gan láàárín wọn, ẹ tí ẹ ní fúra. And most of the people tó jẹ́ single láyé yìí, nígbà tí ò yẹ kó jẹ́ single, around 45, around 50, 55, 60, even 70, most of them ẹlẹ́gbẹ́ ni tí wọn ò bọ́ sọ́wọ́ àwọn tó lè túnà, tó lè tọ́ wọn sọ́nà. Mo dẹ̀ máa sọ kinní kan fún wa, it's never a crime téèyàn bá jẹ́ ẹlẹ́gbẹ́, but it becomes a crime when you don't know how to discover yourself, what and what are the condition of the kind of personality whom you are. O ò bá ka Bíbélì dọ̀la, o ò bá ní Cambridge, bó o bá jẹ́lẹ́gbẹ́, kó o máa dúrà gbà, kó o mú Holy Ghost fire pè, kó o morúkọ Jésù 1 billion pè, irọ́ ló ń pa, ò wá máa ní problem àfi tó o bá yanjú ẹ̀. Àìmọye pásítọ̀ tó máa lóun ṣe deliverance, ó yá cast, ó yá loose, rebros, rebras, rekokoko, ṣé kelekele, ó máa padà ṣubú ni. Àwọn eléyìí rẹ̀ níbẹ̀ pariwo àdúrà wọn, níbẹ̀ ṣe wọn, níbẹ̀ sáré káàkiri kankan. Wọ́n pe kíní kan ní òkò inú ọká, òkò ẹnu ọká, inú ọká ló ń gbé o. Most of them, their power is in their heart. Imagination wọn number one. You have to work on these things. You have to. Mo lè gbàwẹ̀, mo lè gbàdúrà lóòótọ́, ó níbi tó ṣiṣẹ́ dé, but kò ká àwọn nǹkan kan. Kò mo lè gbàwẹ̀, mo lè gbàdúrà, alágbára ni mí, mo lè fa hàntú, mo lè sa hàntú, mo mọ iye àsínké, kò ká àwọn nǹkan kan. Tó bá ti dé àwọn area ó ṣẹlẹ́gbẹ́ yìí, wọ́n máa ń sọ alágbára dọ̀lẹ ni, wọ́n máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀ ni, wọ́n máa ń sọ akíkanjú, wọ́n máa ń sọ di ẹni yẹpẹrẹ ni.
You must understand kí ni èèwọ̀ wọn, kí ló fẹ́. Wọ́n ṣòro pariwo lé lórí. Bó o pariwo lé wọn lórí dọ̀là 10, irọ́ ló ń pa. Wàá dẹ́lẹ̀tẹ́ lójú ayé ni. Ayé ò ní gbọ́ nǹkan tó ń wí, wọn ò ní reason pẹ̀lú ẹ̀. O gbọ́dọ̀ mọ̀. In fact, tó bá bá mi ìjà nínú ilé, tí tó bá ń bá wọn rìn, tó bá tẹ bá jọ níjà nínú ilé, ó lè jẹ́ pé ìta ni wọ́n ti lọ máa ṣèdájọ́ ẹ̀. Àwọn tó dẹ̀ máa ṣèdájọ́ ẹ̀ rí ẹ̀ mọ́ra rí, kò lè mọ ibi tọ́rọ̀ yìí dé. Kì í ṣe pé bóyá à ń sọ gbogbo eléyìí láti relegate àbí láti upgrade àwọn ẹlẹgbẹ́, àbí láti sọ pé bóyá wọ́n strong ju Ọlọ́run lọ. No, Ọlọ́run strong ju gbogbo wọn lọ, wá pọ̀ Ọlọ́run dẹ̀ ka wọn. But tó o bá ti mọ technique wọn, the technical weak point, tó o bá ti mọ ìwọ wọn, tó ló lo màdúrà gbà oníwọ ni Michael Tyson. Mo sọ́ọ̀rì gan o. Ẹ lọ wo gbogbo ṣé ṣọlọ́run sọ pé kò jíṣẹ́ Ọlọ́run ṣánkú ni. Mo fẹ́ bọ́ sí brain yìí kí n tó padà wá sórí ọ̀rọ̀ kan tí mo ní mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ case Ọlọ́run yẹn. Ẹ lọ farabalẹ̀, ẹ lọ wo gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run àgbààgbà, òjíṣẹ́ Ọlọ́run tó máa ń ṣe deliverance, tó good nínú demonology, tọmọ demon cast, tọmọ demon band, tọmọ, most of them máa ní problem maritally. Mose tó jẹ́ first prophet, tó jẹ́ first deliverance minister, kì í ṣe deliverance ẹlẹ́yọ̀ méjì, ẹlẹ́yọ̀ mẹ́ta, àbí deliverance ṣọ́ọ̀ṣì o. Deliverance odidi ìlú ni Mose ṣe o. Ẹ gbọ́ dáadáa yẹn, ànábì Musa ó pé 120. Ẹ wá lọ wo gbogbo àwọn tó gbé ìgbésẹ̀ Mose táwọn náà fẹ́ dàbí Mose, mélòó nínú wọn ló wọ 70? Mi ì fẹ́ máa dárúkọ ni, but I can begin to mention names of great men of God in Nigeria, apostolic prophets, evangelists, just name them ní Nàìjíríà wa, láwọn àfáà ńláńlá, láwọn ṣéwù, láwọn ṣéèkì ńláńlá. Èyí tó bá ti jẹ́ wípé ẹ à ń gbógun tẹlẹ́gbẹ́, à ń yẹ̀yẹ́ ẹlẹ́gbẹ́, à ń yẹ̀yẹ́ àwọn alágbára omi, tó bá ti jẹ́ pé àwọn ló bá jà jù, àwọn ló pé à ò ní jẹ́ kọ́kọ́ ẹ gbádùn kẹ̀, àwa náà ń fojú rẹ̀ wọn máa bó ẹ̀yin mèrè, ẹ̀yin tẹ́ ìjẹ́ kọ́mọ ó gbérí, ẹ̀yin tẹ́ ń da yérú, ẹ̀yin tẹ́ ń da alágbára láàmú, ń fi hàn yín pé àáfà ńlá ni mí, ń fi hàn yín pé wòlíì ni mí, ń fi hàn yín pé oníṣẹ̀ṣe ni mí. Ẹ lọ wo gbogbo àwọn bàbá yẹn, wọ́n máa ń padà tẹ́ ni. Tó bá lè dàbí irọ́ ni, mo lè máa dárúkọ fún yín o. Some of them, wọ́n mọ̀ wọ́n káàkiri àgbáyé ní Nàìjíríà yìí. Ìkan wà, agogo àtomi ìgbàlà ló máa ń lò, ẹ ti mọ̀. Bàbá yẹn ò pé 70, mi ò fi yọ ọ́. Ẹni tó bá fi irú ẹ̀ bí mi, kélédùmarè bá mi fi bí tìrantìran. Ọ̀rọ̀ lásán débẹ̀, à ń ṣera wa níyè ni. Deliverance tọ́lọ́run ò bá ṣe, èèyàn ò lè ṣe o. Ìmọ̀ lójú o. Mo mọ bàbá tí mo ń sọ yìí, agogo ìgbàlà ló máa ń lù, ó máa ń lu ọ̀pá, ó máa ń wọ kásọ̀kì. Mi ò fẹ́ dárúkọ, mo fi ọ̀wọ̀ fáwọn tó ọ̀wọ̀ yẹ fún, à ń ṣíra wa létí ni. Bàbá yìí ó ṣe deliverance kọjá kékeré nínú ayé o. Ẹ ò lè fẹ́ rebete. Ẹ ṣe tẹ bá mi tẹ love and like, ẹ̀yin tẹ dúró, ẹ ṣe. Ẹ lè fọwọ́rọ́ bàbá yẹn sí láyé. Ó ní bàbá kan náà, eléyìí kì í sí ẹ ṣe aago àtomi ìgbàlà nìkan kò eléyìí. In fact, nígbà tí wọ́n bí gan, níjọ́ tó bí ló sọ̀rọ̀, níjọ́ tó bí ló rìn. Alágbára ni bàbá, dáadáa ni. Iṣẹ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi déèyàn lénìí, ìlànà ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi déèyàn lénìí, ìrìn àjò ẹ̀ láyé lọ́pọ̀lọpọ̀ fi déèyàn lénìí, ìlàsílẹ̀ tó là sílẹ̀, the foundation tó fi kalẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi gbérí lénìí gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Bàbá yẹn náà ò mà 70, but ohun táwọn ilé fi ojú èmèrè rí, ohun tó fojú àwọn àjẹ́ rí, ohun tó fojú ẹlẹ́yẹ rí, ohun tó fojú ẹlẹgbẹ́ rí, ẹ wá gbọ́ dáadáa: èmèrè, àjẹ́, ẹlẹ́yẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn yẹn o. Ẹlẹ́gbẹ́ yàtọ̀, but àwọn God general kan wà, wọn ò fẹ́ mọ̀ bóyá ẹlẹ́gbẹ́ ni ẹ, wọn ò fẹ́ mọ̀ bóyá ẹlẹ́mèrè ni ẹ. Wọ́n ti count ẹ bíi demon nìyẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní cast, wọ́n ti ń bind, wọ́n ti ń ṣèdájọ́ ẹ lọ nìyẹn, wọ́n ti yẹ̀yẹ́ ẹ nìyẹn. Mo mọ wòlíì kan tó bá pe fire báyìí, more than 1,000 people lè bọ́ṣọ lára ẹ, bọ́ṣọ lára ẹ, tútọ̀ sílẹ̀. Tó bá ní fire hàn bí ẹrí, á ti máa yí àwọn tèmi. Kò pé 70 o. In fact, gbogbo àwọn tí mo dẹ̀ ń sọ yìí, ikú wọn máa ń sò ó pààyàn lẹ́kún gidi. Njọ́ tó bá máa kú báyìí, wọ́n máa ń fayé lẹ̀ ni. Àṣírí lọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Onídàájọ́ ayé, ẹ súnmọ́ bí ẹjá jọ sọ̀rọ̀. Wọ́n tó jẹ́ pé onídàájọ́ ayé ló pera ẹ. Ọlọ́run ò ṣèdájọ́ ayé ní sáà tá a wà yìí. Ó ní bó ṣe fẹ́ ṣèdájọ́ ẹ̀, ó nìkan dẹ̀ ló ní ìdájọ́ tó máa ṣèdájọ́. Ìwọ tó bá ti gun orí àga ìdájọ́ yẹn, Lórí ẹ̀sìn kẹsìn tó bá jà, lórí ẹ̀dákẹ́dá tó bá jà, lórí irú ẹ̀dákẹ́dá tó dojú agbára tó lọ agbára la ara tiẹ̀ láti fi bá jà, ó sì máa padà give account. Ẹ jẹ́ ká wo Èlíjà náà. Mi ì morúkọ tẹ́ ń pè nínú Islam. Ó lóun wàásù fáwọn olórìṣà Báálì, àwọn wòlíì Báálì, ó ní wọn ò gbọ́. Ó nítorí náà òun fẹ́ bá wọn jà. Ó dẹ̀ bá wọn jà. Ó ní ẹ pe iná, ẹ pe Ọlọ́run yín kó múná jáde, èmi náà pe Ọlọ́run mi kí iná jáde. Àwọn yẹn pe Ọlọ́run wọn títí iná ò jáde. Olóyè ajẹ́ kóun pe Ọlọ́run tòun. Ó pe Ọlọ́run tiẹ̀. Kó tó pe Ọlọ́run ẹ̀, ó ní kẹ́ kọ́kọ́ bá wọn da omi sí gbogbo ẹbọ àtòrìṣà àti gbogbo igi yín. Ẹ da, ẹ da, ẹ da omi sí, kẹ́ má sọ pé bóyá mo ti fi petrol àbí kerosene síbẹ̀. Wọ́n da omi sí, omi tún ṣàn lẹ̀. Kò tí ìjúbà Ọlọ́run tán, iná sọ̀kalẹ̀, ó jó. Àwọn èèyàn dẹ̀ pariwo pé Ọlọ́run Èlíjà òun ni Ọlọ́run. Ká tó wí ká tó fọ̀, ó ní ẹ mú wọn, ẹ má jẹ́ kó lọ. Ó dẹ̀ pa gbogbo wọn dànù, ó rẹ́ wọn lọ́rùn, ó ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀. Èlíjà yẹn náà padà wá sínú ayé, ó wá bí John the Baptist. Ẹ tún lọ wádìí ẹ̀. Ta ló sọ fún ẹ pé kò sí àkúdàáyà? Ta ló sọ fún ẹ pé kò sí kéèyàn máa kú kó máa padà reincarnation? Èlíjà padà wá, ó di John, ó dẹ̀ padà kúkú ẹ̀. Ó fẹ́ wọ ìjọba ọ̀run, wọn jẹ́ ó wọlé, wọn dá padà pé ó pa àwọn tó wọ́n ti rí pé ó pená jáde, wọ́n dẹ̀ ti rí pé ẹ̀sà lágbára ni ẹ. Kí ló tún kù? Ó ti win already. Téèyàn bá ti win, èèyàn kì í tún ṣèdájọ́ mọ́ ni mò ń sọ fáwọn àfa wa. Ẹ ti win lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, kò ní ìgbẹ́ tún ṣèdájọ́ ẹ̀ mọ́. Ẹ ti win, kí lẹ tún fẹ́? Ẹ má jẹ́ kọ́ dẹ̀ fi kíní ìba orúkọ yín jẹ́. Gbogbo iṣẹ́ rere tẹ́ ti ní, gbogbo iyì tẹ́ ti gbà, ẹ má jẹ́ kọ́ dẹ̀ fi bàjẹ́. Ọ máa mess ẹ̀ tí bọ̀bọ̀ yẹn bá kú, mi níparọ́ fún yín, mess yẹn máa pọ̀ gan. Èlíjà fẹ́ wọlé, wọn jẹ́ ó padà wọlé. Ó padà wá bí John the Baptist. Kò jẹun bí èèyàn ṣe ń jẹ, kò mu bí èèyàn ṣe ń mu, kò gbé àárín àwọn ènìyàn, inú gbólógbé throughout. Èésú ló ń jẹ àti oyin ìgàn. Ìgbà tó máa padà kú náà, obìnrin lásán lásán ló lọ jó fọ́ba. Lọ́ba ní béèrè lọ́wọ́ ẹ, kí ló fẹ́? Ó ní bàbá mi ò fẹ́ nǹkan mi. Ó dẹ̀ lọ bá màmá ẹ̀. Màmá ẹ̀ ní má béèrè ẹni tí ò fẹ́ jẹ́ kí n dóko ọba yẹn ni kò bá mi béèrè ẹ̀mí ẹ̀. Mo fẹ́ fẹ́ ọba yìí, mo fẹ́ gbélé ẹ̀. Lọ sọ fọ́ba pé mo fẹ́ lọ sọ fún ọba pé orí ọ̀gbẹ́ni tó wà lẹ́wọ̀n yẹn ní kẹ́ fún mi. Ah, ọba nìkan tó béèrè yìí, ó dẹ̀ ti béèrè lójú àwọn èèyàn. Ah, mo gbàdúrà fún gbogbo abiyamọ tó ń gbọ́ mi. Ayé ò ní fògo èmi àti ẹ, wọn ò ní fi ṣe sára. Ayé ò bàbá, màmá, brother, sister, ẹ̀yin tẹ́ ẹ rá mi ṣe, mo ní pé ayé ò ní fi ògo yín, wọn ò ní fi ṣe sandwich sórí búrẹ́dì o. Ayé ò ní fògo yín ṣètùtù, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ní béèrè, ó ní mo like gbogbo ojó tó jó, ìwọ ọmọbìnrin, ó yá, sọ nǹkan tó fẹ́ fún mi. Ọmọ ni mò ń bọ̀. Ọmọ yẹn gbọ́n, ó lọ bá yẹ mọ́mí iṣẹ́ ẹ̀ nídìí nǹkan kan. Ijó mi ti mú ọba o. Ọba ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ọba ní kí ni mo fẹ́? Ah, ó ní mo fẹ́ wọlé ọba yìí. Ẹnìkan dẹ̀ wà tó ń pariwo wípé kò tọ́ fún ọba láti fẹ́ mi torí ara ilé èèyàn ẹ̀ lọ́kọ mi, ṣùgbọ́n èmi fẹ́ wọlé ẹ̀. Lọ béèrè orí ìwòlì yẹn. Wọ́n dẹ̀ béèrè orí ẹ̀, ẹ̀san ló padà ké. Mo gbàdúrà fún gbogbo ẹni tó rí àmì àdúrà ṣe ní wákàtí àti ọwọ́ yìí. Àṣìṣe àwọn baba ńlá ẹ̀ tó ti gbàgbé, àṣìṣe ìrandíran ìwọ fúnra ẹ̀ tó ń gbọ́ mi àtèmi tí mò ń gbàdúrà, kò yẹ ẹnikẹ́ni sílẹ̀ o. Mo ṣàfáà, mo kan pásítọ̀, mo jẹ́ bíṣọ̀bù, mo jẹ́ wòlíì, mo jẹ́ babaláwo, kó kan àṣìṣe o. Kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́, kó wọṣọ yẹpẹrẹ láàrin ọjà, kó wọ turuturu, kó ké yéyéyé. Ah, àdánwò ló fi ń ṣeré. Àṣìṣe ìrandíran, àdánwò ìrandíran tó máa ń padà di àdábámọ́ ọmọ ológo nígbà tó bá délé ayé. Mo ní kò ní ké lórí ẹ, kò ní ké lórí mi. Ẹ ṣàmì àdúrà. Mo ní mi àti yín, ogun táwọn bá ńlá dá kalẹ̀, ìjà táwọn ìyáláyà tí wọ́n jà tì, tí wọ́n jà pamọ́, tó ní pé káwọn ọmọ máa sunkún kiri, kó má lè gbélé ọkọ, kó máa sunkún kiri, kó má lè rí ọya, kó máa sunkún kiri, kó má lè ṣàbíamọ lórí ọmọ, kó má lè jẹ́ bàbá ọmọ, kó má lè jẹ́ ìyá ọmọ kalẹ̀. Irú ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, irú àṣìṣe bẹ́ẹ̀, lágbára Ọlọ́run Elédùmarè, mo ní pé igbe burúkú tó ń ké lórí èmi àti ẹ, ó dópin ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Àṣẹ kó máa gùn. Ó ní bá ń béèrè orí ìwòlì yẹn. Ọba ní ah, mo dẹ̀ ti sọ pé kó béèrè nǹkan tí o bá fẹ́. That's why tínú èèyàn bá ń dùn jù, àwọn àgbàlagbà ní kéèyàn má máa ṣèlérí. Ìjọ tínú bá dẹ̀ inú, ìjọ tínú ẹ bá bàjẹ́ jù, àwọn àgbàlagbà ní kéèyàn má ṣèlérí. Ẹ jọ, ẹ má ṣèlérí tí ò dá lórí Ta lọ́lọ́run, ó máa lẹ́yìn o. Àwa la wà ń bẹ̀, ẹ má jẹ́ kó kan ọ̀rọ̀ yìí o. Àwọn kan ti ṣèlérí tí ò dá lórí Mohbad, ó dẹ̀ ti lẹ́yìn báyìí. Wọ́n ò lè mú jẹ́, wọ́n ò lè mú jẹ́. Aṣojú gbogbo wa, kọ́lọ́ má fi kú kíákíá pa wá. Ẹni bá roku rèmi àti ẹ kò tó tọ́gbẹ́ sílẹ̀ ẹ, àwọn ẹni kọ́ máa jìn sí. Wọ́n lé mi ò ṣe tán ikú, ẹbí mi ò ṣe tán ikú, ọmọ mi ò ṣe tán ikú, Aya mi ò ṣetán ikú, orí mi ò ṣetán ikú, ògo mi ò ṣetán ikú. Ẹni tó bá ro kúrò mi ò kó máa nìṣó lọ́rùn. Ẹni bá ro kúrò ẹ kó máa nìṣó lọ́dì ọ̀run. Bẹ́ẹ̀ bí whatever they may be. So àwọn èèyàn kan wà, ìdájọ́ wọn ṣòro ṣe ni mo ṣe sọ. Ìwọ tó bá ti jẹ́ pé o ti gbé ìyàwó tó jẹ́ pé mèrè ni, àfi kó yá gbójú ń bẹ̀. Ọ́n ní nǹkan méjì kan tó o bá ti mọ̀, kó jẹ́ ọ̀gá tó jẹ́ pé ohun ẹni gbogbo ayé ń gbọ́, ó lè bára ẹ lẹ́wọ̀n lójijì. Owó lèmi máa máa pa o. Ó lè bára ẹ níbi tí o expect. Ó lè jẹ́ pé o tiẹ̀ ní problem kankan gbà tó bá ti wá lé ní 70, tó bá ti dọjọ́ ogbó, lò wá nílé èèyàn kankan tọ́jú ẹ, lónìí rọ́mọ kankan, gbogbo ọmọ pátá wọn á dẹ̀ kó mọ́ ẹ lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn dìpù díẹ̀ o, díẹ̀ ni màá sọ fún wa. Nǹkan méjì kan lẹ fi lè bá wọn rìnrìn àjò. Ẹ mọ ìwọ wọn, ẹ dẹ̀ mọ ètùtù wọn. Bọ̀ pé ẹ máa embarrass ẹ ní, ẹ máa nà ni, ẹ máa ṣe kíní kan ni, ẹ máa fìyà jẹ ni, irọ́ ló ń pa o. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn ò yọ mí sílẹ̀ o. Wọ́n tó ń gbọ́ mi, kò yọ anybody sílẹ̀ o. Kò kí ń ṣe crime béèyàn bá jẹ́ ẹlẹ́gbẹ́, particularly àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́ ọ̀run, and most of them, wọn kì í bọ́ sọ́wọ́ ẹni tó lè manage wọn dáadáa, wọn kì í bọ́ sọ́wọ́ ẹni tó understand wọn, wọn dẹ̀ kì í bọ́ sọ́wọ́ ẹni tó mọ̀ nípa wọn. Deliverance minister kan tó bá fẹ́ handle matter wọn tí ò bá ti study nípa wọn, ó kàn pariwo lásán ni, ó máa padà tẹ́gbẹ̀yìn. Àfáà tí ò mọ̀ understand wọn, tó bá lọ fẹ́ handle matter wọn, ó máa padà tẹ́gbẹ̀yìn ni. Owó ni mò ń pa o. Wòlíì tó lóun tó òun understand wọn, you don't know their technical how to and their laws and their abide and unabiding, tó ló o fẹ́ tẹ́rí sọ̀rọ̀ wọn, wàá rí i pé ó máa padà dá lákìísà gbẹ̀yìn. Ẹ lọ béèrè lọ́wọ́ ara yín náà, ta ló ń jẹ́ Lúpò Táìfì? Ẹ lọ béèrè lọ́wọ́ ara yín náà, deliverance minister wo ló lágbára tó Tèmítọ́pẹ́ Joshua ní gbogbo Nàìjíríà yìí? Tó bá ló lágbára bíi tiẹ̀, ṣó perform nǹkan tó perform? Ṣó pull crowd ẹ̀ ní? Ṣó pé 70? Wọ́n lè sọ̀rọ̀ nǹkan tó pa ni, kò sick tó fi kùnà. Ẹ kàn sọ oríṣiríṣi. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ o. Ìyàrá kan wà téèyàn máa ń dé tó máa pàdé àwọn àgbààgbà kan nínú Islam, wàá pàdé àwọn àgbààgbà kan nínú ìṣẹ̀ṣe, wàá pàdé àwọn àgbààgbà kan nínú Christianity. Àyà ajá wàá wò pé àṣẹ pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ṣá. Ní wàlà haúlá wàlá kùwàtà ilá bìlá yàlí ìlàsìn. Owó ni mo dẹ̀ máa pa báyìí. Tó bá ti ṣe, tó bá ní o má ṣe mistake, tó bá ló fẹ́ ṣe mistake, ẹ ọ̀ ní kíyàn má dẹ́tẹ̀, ẹjọ́ dẹ́tẹ̀ tó bá ti lè dá gbogbo pọ̀tó tó máa ṣe tí ìran ẹ̀ ò ní í sinmi mọ́. Àbí kí ni ká tún ti pélé nísìnyí báyìí sìn? Wọ́n ní wọ́n tún ti sack lọ́ọ̀yà olóbì, lọ́ọ̀yà tó jẹ́ pé òun ló kọ́kọ́ sọ pé ìṣe ni kẹ́ ẹ jẹ́ kíta lọ́lọ́run bẹ̀bẹ̀ ọ̀lẹ́ tún ti sack ẹ̀, wọ́n lọ dismiss ẹ̀. Mi ìdẹ̀wọ̀n bóyá rọ́ ni o. Ẹni tó kọ́kọ́ gbé ìgbésẹ̀ tó padà wá work nǹkan táwọn tó ń mú yàn, ẹni tá a pè ní alágbára wa, ẹni nǹkan tó àwọn tó fòfin mú nǹkan tí wọ́n fẹ́, ẹni tó kọ́kọ́ ṣe, wọ́n ní àwọn èèyàn wá sọ pé àwọn ò fẹ́ mọ́. Wọ́n ní wọ́n dẹ̀ tí ì rí petition, àwọn tí ì rí apology letter. So kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí? Ẹ má máa fọ̀rọ̀ ọ̀gbẹ́ni, ẹ má máa fi dá nǹkan tí ò dálẹ̀. Lèmi ṣe ń sọ pé àwọn àáfàá wa, ní tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni, ẹ jọ, kò bá dáa kẹ́ ẹ ṣe o. Tó bá jẹ́ pé ẹ̀wọ̀n ẹni tẹ́ fẹ́ fi ṣe scapegoat ni, ẹ sì máa rí, torí èrò pọ̀ ńlẹ̀ tó yà láìgbọràn, wọ́n á sáàfù sí yín lọ́wọ́. Tọ́lọ́ náà bá ti lóun fẹ́ràn èèyàn, òun fẹ́ràn èèyàn, òun fẹ́ràn èèyàn, téèyàn ò bá ti mọ òwe, téèyàn ò bá dẹ̀ ti gbọ́ràn, téèyàn ò bá ti nítẹríba, Ọlọ́run máa ń padà yọ̀ǹda èèyàn fẹ́ṣù ni. Wọ́n ní káyé sọ péṣù, wọ́n ní ká máa sọ pé àṣìtánì. Ọlọ́run máa ń padà yọ̀ǹda èèyàn fáṣìtánì ni o. So nǹkan tó ń fa nǹkan tó ń ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ fi ń dààmú láyé yìí nìyẹn. Tẹ́ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ lénìí láàárín àwọn èèyàn tó wà láyé jù lénìí yìí, singles ló pọ̀ jù. Àwọn èèyàn fẹ́ wọnú marriage mọ́ because ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń wò láyé, ẹ kàn ń wò wọ́n bí èèyàn ni, ẹ kàn, most of them ẹlẹ́gbẹ́ ni wọ́n. Ẹlẹ́gbẹ́ tó bá ń jèèwọ̀ á máa ṣìṣe. Ẹlẹ́gbẹ́ tó bá ń jèèwọ̀ kò ní tẹ̀síwájú. Ẹlẹ́gbẹ́ tó bá ń jèèwọ̀, ògo ẹ̀ ò ní fọhùn, ìṣẹ̀dá á máa gbàbọ̀dè, orí inú á máa tako tìta. Ìmọ̀ràn ráńpẹ́ ni mo ní fún gbogbo ènìyàn láàárọ̀ yìí. Ẹ obìnrin kan o, ó tún ti wọ ilé ọkùnrin kan o. Ẹ ìgbà tá a máa gbọ́, ọkọ mẹ́fà ló ní o, ọ̀nà mẹ́fà ló bímọ sí o. Ó ní tó ń fà á.
Kì í ṣe pé inú àwọn náà dùn, kì í ṣe pé inú àwọn náà dùn. Ẹ̀yin tẹ́ ẹ ṣe kudos finger yẹn, lágbára Ọlọ́run, ojú òní tì í. Thank you. Ẹ̀yin náà ẹ̀ní dárin àjọ ayé yín rìn o, ẹ̀ní dálé ayé yín ṣe. The funniest thing ni wípé most of àwọn tó bá ti gbé wọn níyàwó, tó bá ti tètè understand wọn, ó lè mú ẹ̀mí dání. Ọ̀pọ̀lọpọ̀ ti ya wèrè sí nǹkan tá à ń sọ yìí. Wọ́n dẹ̀ wọ́n wádìí ẹ̀ tì, ẹ̀ wádìí nǹkan tó sọ di wèrè tì. Ẹ mo ń wo woman tí wọ́n sọ pé ó bímọ mẹ́rin fọ́kọ ọkùnrin mẹ́rin yẹn, dẹ̀ wálé ọkọ mi yẹn. Wọn kì í mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Nǹkan táwọn bá ṣe yẹn ni bẹ́ẹ̀sì lójú ara wọn, torí pé àwọn kọ́ ẹ̀mí kan ni tó bá fẹ́ ṣoore náà, ẹ̀mí yẹn ló máa darí wọn. Bọ̀tí tó burú jù ní pé èyí tí ò rí ẹni tó mọ̀ ń pa ẹ̀mí tó wà lára ẹ̀, wọ́n lè ẹ lè rí kọ́ fáìn lẹ́ni, tó bá dọ̀la wọn ò ní fáìn mọ́. Ẹ lè rí kọ́ ga lẹ́ni, kọ́ wà nípò ńlá lẹ́ni, tó bá fi máa dọ̀tún la company wọn á ti liquidate. Ilẹ̀ fi ń ṣeré. Obìnrin yẹn, gbà tí mò ń gbọ́ tó ìgbà tí Taiwo Hassan tó bá sọ̀rọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà, ìgbà tó bá sọ̀rọ̀ dé stage kan, ó ní kí tiẹ̀ ní gan, ó ní kí ni kan, ó ní ga, ó da ẹ lọ sẹ́ni ìwé àtọ́ bá fẹ́ lọ, ẹ ṣe any court case, bóyá ń fọwọ́ bojú ni, ẹ ṣe any court case, ẹ̀yin náà lọ tún DNA yẹn ṣe, tó bá dẹ̀ ti jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Bàbá yẹn tún sọ pé wá ń bí woman yìí, ó mọ̀ pé mò ń respect yẹ, ṣé rọ́ ni àbó òótọ́? Ó ní kí ni gan, kí ni gan, ẹ bèèrè lọ́wọ́ àwọn náà, ṣé wọ́n pé lọ́kùnrin ni àbí ṣé kíní kan ṣe wọ́n náà, ṣé wọ́n sọ nǹkan tó ṣe ni máa yẹn ní nǹkan ṣe òun. Ó ní bàbá ẹjọ́, ẹ fún mi ní ọmọbìnrin tó dáa tẹ́ ẹ mọ̀ pé yes, ó sì wà lójú ọjà, ẹ fún mi àti ẹ̀ sínú yàrá, bóyá máa gbá lóyún, bóyá mi ní gbá lóyún, nǹkan kò ṣe mí, but mẹ́wàá wà lẹ́yìn òjé, nǹkan tó wà lẹ́yìn òjé, èyí tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Lápá kọ̀ọ̀kan ṣẹlẹ̀ o, ẹ̀yin lẹ mọ̀ nǹkan ṣẹlẹ̀, àwọn ẹgbẹ́ yẹn ni ẹni tó dẹ̀ lẹ́gbẹ́ kì í dẹ̀ mọ̀, àfi tó bá bọ́ sọ́wọ́ ẹni tó understand pé ẹ̀yin ni ókè, tó bọ́ sọ́wọ́ ẹni tó mọ̀ ń pa ẹ̀, àtúntò ẹ̀, á gáìdì ẹ̀. Ibi tó bá yẹ kó ti ṣe tutù, á ṣe tutù. Bí yẹ kó ti ṣe sàárà, á ṣe sàárà. Ẹ má jẹ́ kí n tàn yín. Bíbélì ní Ọlọ́run sọ fún Sámúẹ́lì pé ó yá, mú ọ̀pá rẹ lọ sí ilé lágbájá, lọ sí kí ni o, lọ yan ọba. Ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ yìí pé kí ló wá dé agboolé Jésè o, sọ pé kí ni o, mo fẹ́ wá ṣe kí ni, mo fẹ́ wá ṣe ìrúbọ sí Ọlọ́run. That means Ọlọ́run mọ̀ ń pa ẹbọ, Ọlọ́run mọ̀ ń pa ètùtù. Ẹ̀yin ò ká Bíbélì débẹ̀. Kí fúlù kankan má tẹ̀rí sí nǹkan tí mò ń sọ yìí, àjẹ́bẹ́ iná ló máa jó gbogbo orun orí ẹ̀ délẹ̀. Ẹ ti fi ìwà ìmọ̀tara ẹni nìkan, àwa la lè ṣe, àwa la gbọ́n, àwa la mọ gbogbo ẹ̀, a mọ gbogbo Quran, a mọ gbogbo Bíbélì, àwa ni scholar, àwa ni master, àwa ni prophet ẹ̀ àti àwa ni bishop. Ẹ ti fi balẹ̀ ayé jẹ́, ẹ ti fi kó àwọn èèyàn sínú ìdè. Gbọ́ dáadáa tó Ọlọ́run á jẹ́ ìwọ tọrọ tó bá sọ pé irọ́ là ń pa, Ọlọ́run á jẹ́ kó pa wàá ṣàgbákò ẹlẹ́gbẹ́ kan tàbí méjì, wàá rí bó ṣe máa ṣe ilé ayé ẹ̀. Ó rò pé inú most of them dùn ní, inú most of them dùn, wọ́n ti bára wọn nínú nǹkan tó ṣe yẹn tán kan tó ìmí àtúnṣe tán, àtúnmọ̀ ní ṣòwò ti ṣe mistake ni, torí pé ẹ̀mí kan ló ń control wọn. Ẹ̀mí yẹn lágbára gan. Tí wọn bá wà possess, ó yàtọ̀ sí pé ẹlẹ́gbẹ́ tó bí lẹ́lẹ́gbẹ́ o, wọn kì í deliver yẹn o. Tó bá wà nínú ìdọ̀tí, wàá yọ ìdọ̀tí kúrò, wàá fún ní ìwà mímọ́ ni o. Tó bá ń wọ dúdú, wàá yọ dúdú kúrò, wàá fún ní funfun ni o. Tó bá wọ pupa tàbí ń wọ tàkísà, wàá yí padà sí tolómi ni o. Babalọlá fomi ṣèwòsàn, Ọ̀ṣọ́fà fomi ṣèwòsàn, Orímọládé fomi ṣèwòsàn. Ẹ rò pé wọ́n ya wèrè, wọn ọmọ tó ń ṣe ni. Psalm 24, ó ní pé ní àti tìkọ́ ṣe ayé wà ní orí omi, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú ibú. Ta ló gorí òkè Olúwa lọ? Ẹ lọ kà. Orí omi láyé ti jáde náà, orí omi ni iyẹ̀pẹ̀ ti jáde, orí omi ni gbogbo wa ti jáde. So a gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe, a gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹnìkan béèrè lọ́wọ́ mi, ó ní kí ni alternative fẹ́ni tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ àbí tó bá fẹ́ ẹlẹ́gbẹ́? Alternative wà, but wàá pè ní, mi ò ní sọ yẹn sórí afẹ́fẹ́, torí àwọn tó pera wọn lájú ni lọ, tó ń wá ní tó fẹ́ jù nù, wọn ò dẹ̀ ní jù àwa nù, wọn ò ní jù yín nù. Àwọn tó máa ń yí ọ̀rọ̀ mọ́ni lọ́wọ́, mi ní sọ ìtumọ̀, mi ní sọ, but alternative máa ń wà.
Lọ́dọ̀ Ọlọ́run, kò sí vision tí ò ní solution, kò sí vision tí ò kí ní provision. Ó ní nǹkan kan tó máa máa ṣe tó dẹ̀ gbọ́dọ̀ má ṣe tó bá ti jẹ́ pé àwọn lọ́ọ̀yà lé ẹ̀. O jẹ́ pásítọ̀, o jẹ́ àfà, o jẹ́ wòlíì, o jẹ́ babaláwo, o jẹ́ àrọ̀nì, o jẹ́ gbẹ̀jì, kankan kan tá à ń sọ yìí. Without pending all this, wàhálà yẹn máa máa continue lọ ní káàkiri ayé lọ bẹ́ẹ̀. Most of the things tí ìyàwó Mohbad ṣe yẹn bẹ́ẹ̀, some of it, tó bá béè lọ́wọ́ ẹ̀, ó máa máa sọ fún yín pé òun right ni. Àti ìyá Mohbad á máa sọ fún yín pé òun right ni. Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe láyé. Irú wọn pọ̀ lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́n information wọn ta, but àsìkò tá a máa yàdé bẹ̀ yẹn ò tí ì sí. Wá ara ẹ rí, wá ara ẹ kàn. Tó bá dẹ̀ ti mọ ọmọ ẹni tó ń ṣe, mọ correction. Kí ni correction for the next level? Kí wàhálà má ba bara alé, kó má ba bara òde, kó má ba bara àta, kẹ́ni tí ò rajà má ba máa san, ẹni tí ò rajà yẹ̀pẹ̀ kó má ba sanwó òkúta. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kékeré tí ò tó nǹkan á dẹ̀ escalate mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ̀yà, ìlú ń dààmú, ayé ń doríkodò, ọ̀pọ̀lọpọ̀ ń sáré kíjokíjo kiri, wọn ò mọ nǹkan tó fà á. Dá ara ẹ̀ mọ̀. Èèyàn ò lè gba gbogbo ilé ayé o, ṣùgbọ́n o lè gba ara ẹ̀ là. Àwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀ náà. MJ Pẹpẹ sí Àlíyà, ẹ ṣé jàre, wọ́n ní good talk. Àwọn tó lóye wa, gbogbo wa ò lè kú lórí tán, gbogbo wa ò lè yé lórí burúkú kalẹ̀. Ọlọ́run dá àwọn èèyàn tiẹ̀, àṣìtánì náà láwọn èèyàn tiẹ̀. Thank you very much. God will honour you. You will locate destiny helper, destiny raiser, destiny builder, destiny helper, destiny assistant will locate you and me before the December runs out. So shall it be. Gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ ni mò ń sọ, wàṣẹ́ dẹ̀ ń gùn. Àní wáyé asán. Àwọn èèyàn wáyé asán gan o. Àwọn èèyàn wáyé asán gan torí pé wọn ò dára wọn mọ̀, ọ wá ń sáré kiri. Ọlọ́run ò dẹ̀ dẹ́nìkan kó má ní lárí, ayé ló ń yín sáwọn èèyàn lára. Àwọn ẹni bí àwọn ẹni ẹ̀kọ́ yìí kẹ̀dẹ̀rí, wọn ò fẹ́ ká dára wa mọ̀. Ọ wá sápamọ́ sínú ẹ̀sìn káàkiri, ọ wá ń ṣèwà darí. Gbogbo ẹni tó ń tẹ love and like yẹn, lágbára Ọlọ́run, ògo yín ò ní wọ̀kùn, ìmọ́lẹ̀ yín ò ní parẹ́ láwùjọ àwọn èèyàn gidi lágbàáyé, wọn ò ní wọ̀ ẹ̀mí àti yín tì. Ò ní wà nínú kòtò ayé láàárín àwọn tí ò ní rọ́wọ́ yọ láyé, ò ní síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló dá wàhálà lẹ̀ sílùú lẹ́ni, ló dá wàhálà lẹ̀, lọ́rọ̀ wọn di topic lórí social media lẹ́ni o, tó jẹ́ wípé wọn ò mọ bó ṣe jẹ́, wọn ò mọ bó ṣe bára wọn bẹ̀, wọn bó ṣe ṣẹlẹ̀ o. Ìpín tó gbé wálé ayé ṣe kókó, inú ẹgbẹ́ tó wà ó ṣe kókó. Àìmọye pásítọ̀ ẹlẹ́gbẹ́, àìmọye wòlíì ẹlẹ́gbẹ́, àìmọye àfáà ẹlẹ́gbẹ́ tọ́lẹ̀ wọn máa ṣe "I bind, I loose." Jésù dẹ̀ ń gbàdúrà wọn, Ànábì dẹ̀ ń gbàdúrà wọn, Ifá dẹ̀ ń gbàdúrà wọn, ṣùgbọ́n ẹlẹ́gbẹ́ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ dára wọn mọ̀, àwọn míì ò dára wọn. Wọ́n fi inú kan ṣí àtàwà àtàdúrà, wọ́n fi ń yí mọ́ ọjọ́ tó bá bọ́ sí, ọjọ́ tó bá bọ́ sí. Àwọn tó dára wọn mọ̀ yẹn ló gbádùn ayé jù, but tàwọn obìnrin yẹn, àwọn ló pọ̀ jù. Àwọn kan wà àtọwọ́ Ọlọ́run, àwọn kan wà àtọwọ́ ara wọn, àwọn kan wà àtọwọ́ àṣìtánì, àwọn kan wà àtọwọ́ ayé. Àwọn tàṣìtánì yẹn ló wá pọ̀ jù lẹ́nu. Ẹ lọ wo club house àti ṣọ́ọ̀ṣì kẹwò tó ń kún jù. What are you telling me? Ẹ lọ sí ilé ijó, kẹ lọ sí ṣọ́ọ̀ṣì, kẹ lọ wo àwọn tó fọkàn ṣe gbogbo nǹkan tó wà ń bẹ̀ jù, tó túra ká jù. Wọ́n túra ká yamayama, wọ́n dá gòbè sílẹ̀. Ẹ̀yin tí ò dákọ̀ mọ̀, ẹ máa bá wọn kó. Mo lè dógún, mo lè dẹ́gbẹ̀fà, mo lè dígbà, mo lè di ẹgbẹ̀rún lọ́nà 90. Ìjọ tá a bá ti lọ, ìjọ yẹn ló mọ̀. Ìwé oní Solomoni yẹn, ìwé Solomoni yẹn, ó ní má fi oúnjẹ àárọ̀ àti ọ̀sán, má fi dùn mí, má fi ibi alẹ́ pa mí. Fún mi ní ohun tí màá tó mú yangàn láàrin ẹgbẹ́. It's okay. Gbogbo tó kù, ariwo lásán ni. O ò lè kúkọ́ sí ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń kó kiri. Èmi ni wọ́n wà ń bẹ̀, ẹ ṣe ẹ sà fún mi, ẹ tẹríba fún mi, ẹ ṣe. Òótọ́ ni, a gbọ́dọ̀ fún ọ̀wọ̀ fáwọn tó láǹṣe tiwọn, ṣùgbọ́n no be by force, torí pé ìjọ́ tó bá ti kú, ò ní mú kankan lọ. Ẹ ṣe rere o. Ẹni ń roko, ẹni ń rodò, àpàdà wálé. Ilé ayé yìí, ọ̀run nílé o. Ẹ rántí, bá ṣiṣẹ́ láàárọ̀, bá ṣiṣẹ́ lọ́sàn, àpàdà lọ sinmi nílé. Ẹni bá wálé ayé, ẹ ṣe rere nítorí ọ̀run. Ẹ máa rántí ẹ o, orin ńlá ni. We have to work on that music.
It's a new beginning. That music, that track is a new dawn. Mo ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń bá mi promote ẹ̀. Mi ì tí gbé audio jáde gangan o, mo ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Let's come together, let us heal the world. Kò yẹ lómi. Healing the world means many people have been wounded. A kàn fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fúnra wa ni. O jẹ́ àfà, o jẹ́ wòlíì, o jẹ́ bíṣọ̀bù, o jẹ́ babaláwo. Many people are wounded, and if we don't look for how we can heal them, they will continue to wound people, they will wound others, they will cause more confusion in the world. But the Lord shall help us. Àtìmí àti yàn ní bọ́sọ̀ wa lágbèdá. One love keep us together. Thank you for your time. Ẹ ṣé. Àpótí ẹ̀rí Nazareth, ìtẹ̀síwájú adúláwọ̀.